Gbajúmọ̀ òṣèré tíátà ilẹ̀ Yorùbá ní Abdulateef Adédìméjì. Ó ti tú àṣírí lórí bó ṣe di olókìkí nídìí iṣẹ́ tíátà Yorùbá. Bẹ́ẹ̀ ló tún ti sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń fi wé gbajúgbajà òṣèré tíátà ní Ọdúnládé Adékọ́lá, ẹni tí àwọn èèyàn tó tún mọ̀ sí Sàámú Alájọ. Bẹ́ẹ̀ ni ló sì tún sọ̀rọ̀ lórí ìgbéyàwó òun àti ìyàwó ẹ̀, ìyẹn Mobímpé, tí Olúwa Ọba tí ó ṣẹ̀ṣẹ̀ fi ìbẹ́ta làǹtìlanti tó ṣẹ̀ṣẹ̀ fi ta àwọn méjèèjì lọ́rẹ lẹ́yìn ìgbéyàwó ọdún 5 àti oṣù díẹ̀. Ẹ rántí pé bí wọ́n bá ń sọ àwọn òṣèré tíátà ilẹ̀ Yorùbá márùn-ún tí òkìkí wọn tí ó ń lọ sókè tó sì ń ṣe dáadáa jù, ó dájú pé wọ́n gbọ́dọ̀ mú orúkọ Abdulateef Adédìméjì, wọ́n gbọ́dọ̀ mú orúkọ ẹ̀ wọ́, tó sì jẹ́ pé ọkùnrin náà ó ń ṣe dáadáa nídìí iṣẹ́ tíátà. Ṣùgbọ́n wọ́n ní kí góòlù tó dá, ó ti gbọ́dọ̀ la ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà kọjá. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí fún Abdulateef Adédìméjì náà, nítorí pé kó tó di olókìkí, ojú ẹ̀ rí tó sì jẹ́ pé àṣírí bó ṣe dolókìkí àti ọ̀nà tó gbà ìní Abdulateef Adédìméjì, ọmọ bíbí wọn ní ìlú Ẹ̀gbáǹtolú ní ìpínlẹ̀ Ògùn, ìní ó padà tú àṣírí báyìí. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú obìnrin oníròyìn kan, Mọ́ráyọ̀ Àfọlábí Brand, inú ti jẹ́ kó di mímọ̀ wípé ẹkún táwọn èèyàn fi mọ̀ nínú fíìmù tó fi máa sọ pé ọ̀bọ tó máa ń sunkún yìí, ó ní màá lòun fi dìde nídìí iṣẹ́ fíìmù. Ó ní òun fi ní òkìkí, nítorí pé ńgbà tóun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ fíìmù, tóun bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, ó lẹ́nìyàn kò mọ̀ wọn, yóò mọ̀ òun. Ó ní tó fi máa ń ṣàpèjúwe fún òun ni pé bọ̀bọ̀ tó jọ Ọdúnládé Adékọ́lá, Abdulateef Adédìméjì ní nídìí iṣẹ́ tíátà, bí wọn bá tí ì mọ èèyàn mọ nǹkan kan, tó sì di pé wọ́n sì ń fìyàn wé ẹnìkan pé ó jọ lágbájá báyìí, ó lẹ́ni náà ò tí ì dìde nídìí iṣẹ́ tíátà, kò sì tí ì lókìkí nìyẹn. Olódìgbà tí wọ́n bá dẹ́ ẹ mọ̀ fúnra ẹ̀, tí wọ́n mọ nǹkan mẹ́ ó lè ló jẹ́ kó ń ronú pé kí ni wọ́n fi mọ òun yàtọ̀ tí wọ́n fi ní máa sọ pé bọ̀bọ̀ tó jọ Ọdúnládé Adékọ́lá yìí, Abdulateef Adédìméjì ni. Níṣẹ́ ìní òun wá bẹ̀rẹ̀ sí ní máa ronú, tó sì padà wá sóun lọ́kàn pé kóun kúkú máa sunkún nínú fíìmù láti dá ara òun yàtọ̀. Ó ní ìdí èyí nínú òun fi máa ń sunkún nínú fíìmù. Ó ní kí olójúsì tó ṣe eléyìí ni àwọn èèyàn náà fi mọ òun, tí ó fi di pé bàbá fẹ́ ṣàpèjúwe òun, wọn sọ wípé bọ̀bọ̀ tó jọ Ọdúnládé Adékọ́lá mọ́. Ohun tí wọn yóò máa sọ òun ni wípé bọ̀bọ̀ tó máa ń sunkún nínú fíìmù, Abdulateef Adédìméjì ní. Eléyìí ni ló máa sọ òun dolókìkí, tó jẹ́ kí àwọn èèyàn tó jẹ́ kí wọ́n mọ òun. Bákan náà ló sọ̀rọ̀ nípa Ọdúnládé Adékọ́lá, ìyún lórí awuyewuye táwọn kan tiẹ̀ ń gbé kiri lọ́dún díẹ̀ sẹ́yìn wípé ìjà wà láàrin wọn, nítorí ta ní Ọdúnládé Adékọ́lá ń jowú ẹ̀ nígbà tí òkìkí ẹ̀ ń dìde, tí Abdulateef Adédìméjì sì ní àjọṣepọ̀ gidi ló wà láàrin wọn àti Ọdúnládé Adékọ́lá, àwọn sì bọ̀wọ̀ fúnra wọn. Bẹ́ẹ̀ náà ló tún sọ̀rọ̀ nípa ìgbéyàwó ẹ̀ pẹ̀lú Mobímpé. Ó ní ní tẹ́lẹ̀ òun ò tiẹ̀ gbèrò pé òun lè fẹ́ onítíátà ẹgbẹ́ òun, ṣùgbọ́n ó ní èèyàn ń wojú Ọlọ́run, ọba ń wọkàn. Bẹ́ẹ̀ ló nígbà tó ń fẹ́ fẹ́ Mobímpé, níṣe ni ó ń fi ìbẹ̀rù bójú ẹ̀ hàn pé mùsùlùmí lòun, tí Mobímpé sì jẹ́ Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n tó lòun ní kí ẹ̀sìn òun máa ń kọ́kọ́ ti ọ̀rọ̀ àlàáfíà àti ìfẹ́ òun máa ń tì síwájú kó tó di ọ̀rọ̀ ẹ̀sìn, tó sì lóun sọ fún Mobímpé pé kó jẹ́ kóun tiẹ̀ rí bàbá ẹ̀ náà. Ó ní lẹ́yìn eléyìí nínú gbogbo nǹkan yòókù ló wá bọ́ sí ìrọ̀rùn.